Orúkọ mi ni Anjorin Ọládọ̀tun. Ìnagijẹ mi ni Ẹ̀dá Ọ̀làrò. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé èmi dúró, mò ń dúró dèèyàn níbi Tantalizer. So mo wá rí ọlọ́kadà kan, àwọn kan tó pera wọn ní Ọtímà, ó náà ló mu. Ẹni yẹn ò dẹ̀ wọ aṣọ, kò wọ nǹkan kan. Mo wá ní èèyàn wọ aṣọ, kò identify ara ẹ̀, ó ń gbé ọ̀kadà ẹ̀ lọ, ó dẹ̀ ń wò. Tó bá jẹ́ ọlọ́pàá gan tó bá mọ̀ rí, the best thing ni pé and the right thing ni pé kó béèrè pé ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ̀ yín? Tó bá dẹ̀ ti identify ara ẹ̀, wàá jọ̀wọ́ ẹ̀, nǹkan tó ẹ jọ sọ̀rọ̀ papọ̀, nǹkan tó bá máa ṣe á sọ fún ẹ. Mo ní bọ̀ èèyàn ò ṣe yẹn, ó gbé báìkì ẹ lọ. Bó dẹ̀ ṣe múra gan, ìmúra ẹ̀ gan ò jọ ìmúra ọmọlúàbí, ó dẹ̀ gbé báìkì tiẹ̀ lọ. Ọ̀rọ̀ yẹn ni mò ń sọ ni ọlọ́pàá kan ń bọ̀, ló dẹ̀ ní kí ni nǹkan tí mo sọ. Ibi tí mo ti ń ṣàlàyé nǹkan tí mo sọ pé tó bá jẹ́ mi lèèyàn mú o, pé màá kọ́kọ́ béèrè ID card ẹ̀ lọ́wọ́ ẹ̀, pé after àgbà tí n bá béèrè ID card ẹ̀ lọ́wọ́ ẹ̀, tó bá ti fi hàn mí, màá ní ẹ̀hẹ́n, màá ṣẹ̀ wá mọ nǹkan tí mo máa sọ. Kò tí ì jẹ́ kí n sọ̀rọ̀ yẹn tán, bó ṣe gbá etí mi nìyẹn wípé ọlọ́pàá yẹn wípé ṣé mo fẹ́ máa kọ́ àwọn ní iṣẹ́ àwọn ni. Mo ní we are all Nigerian, pé and we have a free of speech, pé nǹkan tí mo sọ yìí kò kí ń ṣe nǹkan tó bad, pé torí pé àwọn èèyàn ń rú wà báyìí tó fi ń gba ọ̀kadà lọ lọ́wọ́ àwọn èèyàn, pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ẹni tí mo gbọ́kadà fún, wọ́n ti gbọ́kadà lọ lọ́wọ́ ẹ̀ báyẹn. Ó dẹ̀ ní kí n wọnú mọ́tò pé kájọ máa lọ sí secretariat. Nígbà tá a dé secretariat, ó mú mi wọnú ibì kan lọ. Irin kan wà lọ́wọ́ ẹ̀, irin ńlá báyìí ni, ló dẹ̀ ń kobò mi, ó ń kobò mi gbogbo ara. Later ló tún ó wá spray mi ní pepper tear gas, ó wá spray mi lójú. Ibẹ̀ ni mo ti pariwo pé ṣé mo ja olè ní, pé ibi tó bá máa mú mi lọ kó mú mi lọ, kò ju báyẹn náà lọ.
Ẹ ṣé gan ni. Báwo ṣe wáá fi yín sílẹ̀?
Àwọn ọ̀rẹ́ mi kan wà ń bẹ̀ tí wọ́n jẹ́ ara òṣìṣẹ́ Ultima. Nígbà tí àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ pé mo wà ní ibẹ̀ torí mi ò pé anybody. Ìgbà táwọn èèyàn wá dé, wọ́n wá ń bi mí pé gbogbo àwọn èèyàn tó ń wọnú yàrá yẹn wọn ò lè dúró. Wọ́n wá ń béèrè lọ́wọ́ tèmi pé báwo mo ṣe lè dúró. Mo wá ní ká má wọ́rì pé mo ní wọ́n fi spray pepper spray náà fi sí mi lójú pé sóun ló ń ta àwọn èèyàn níbí báyìí. Wọ́n wá bí mi pé kí ni mo wá ṣe. Mo ṣàtún wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ àtẹni tó gbé mi débẹ̀, ìyẹn agbófinró Peter Adébíyì Peter, tó jẹ́ Peter Adébíyì, bẹ́ẹ̀ ni lọ́lọ́pàá yẹn tó jẹ́ inspector, wípé so òun ni ó mú mi sí bíbá. Wọ́n dẹ̀ lọ bá, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀. Ibi tó ti ń kó irin yẹn bò mí lánàá gan, gbogbo fóònù mi ló fọ́, ó fọ́ fóònù mi, gbogbo ẹ̀ fọ́. Mo dẹ̀ fi hàn àwọn ọ̀rẹ́ mi yẹn, wọ́n ní kí n lọ bẹ̀. Mo ní mi ò lè bẹ̀ ọ́ torí pé mi ò ṣẹ̀, wípé nǹkan tí mo dẹ̀ ń sọ wípé nǹkan tó right ni pé Ṣèyí Mákindé ò sọ fún ẹ pé òun máa fìyà jẹ wá lọ́yọ̀ọ́ State. Tó bá sọ pé àwọn máa fìyà jẹ wá ní gbogbo àwa tá a support ẹ̀, tá a tẹ̀ kì í ṣe olóṣèlú, but tá a contribute in one way or the other sí gbogbo bó ṣe wọlé, wípé kò yẹ kí irú ìyà báyìí máa jẹyàn, wípé so mi ì ní lọ bẹ́ẹ̀. Ibi tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ náà gbẹ́ pé mo ní mi ní lọ, mo ní mi lè bẹ̀yìn torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ mi ò jẹ̀bi nǹkan tí mo sọ. Ẹ bà fóònù mi jẹ́, ẹ mọ iye tí màá fi tún fóònù yìí ṣe, almost 60 something thousand ní bó ṣe wà tí màá bá tún ṣe. So ibẹ̀ làwọn ọ̀rẹ́ mi yẹn ṣáà ti bẹ̀ mí pé kí n má bínú, kí n máa lọ.
Kí ẹ gbọ́ pé akọ̀ròyìn tó tẹ̀lé yín láti bí ìlànà láti Mọ́kọ́lá roundabout Ìbàdàn lánàá, wọ́n fi pepper spray yẹn náà sóun lójú.
Bẹ́ẹ̀ ni, nínú ibi tí mo wà, mò ń gbọ́ ariwo ẹni yẹn tó ṣà ń kígbe pé "I'm a press man, I'm a press man, and I told you earlier on that I'm a press man." Mo wá yọjú lójú window níbi tí mo wà, mo wá rí pé ẹni yẹn ni wọ́n mú. Ẹni yẹn wá ní àwọn fẹ́ rí commander wọn. Wọ́n wá mú ẹni yẹn wá láwọn ò rí iná mọ́, wípé ká má wọn ká tiẹ̀ kọ́kọ́ bá wọn get omi, despite the fact pé wọ́n bá wọn get omi náà lánàá yẹn, torí gbogbo ẹ̀ ni mò ń wò, mo rí pé wọn ò rí iná títí tí èmi fi padà sí ibi tí mo wà.
Ẹ ṣé gan ni. Lẹ́yìn ìjẹ́ ti lọ sílé ìwòsàn fún ìtọ́jú ojú yín?
Actually, ẹ̀gbọ́n tèmi ó jẹ́ ẹni tó ń ṣe, tó jẹ́ nurse. Ìgbà tí mo pè lánàá, ó prescribe àwọn oògùn kan fún mi pé kí n lọ rà á, but ó ti late kí n tó pè wọ́n lánàá yẹn.
Torí nọ́mbà àwọn ò tètè lọ sódà, ó ní kí n lọ pé kí n má wèé pé nǹkan kékeré ni, pé kinní yẹn dangerous. And títí tílẹ̀ fi mọ́ láàárọ̀ yìí, gbogbo ojú yẹn, ẹ̀gbẹ́ etí àti ọwọ́ àtojú, gbogbo ẹ̀ ń ta mí. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Anjorin Ọládọ̀tun, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ẹ̀dá Ọ̀làròpin.